Kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé, ẹ kú ìyálẹ̀ta, ẹ kú ojúmọ́, ẹ kú ajálẹ́ níbikíbi tí ẹ bá ti ń gbọ́ mi. Èmi náà ni o, èmi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, Ẹ̀rígbèmí, tí gbogbo ayé mọ̀ sí Bàbá Àròpọ̀ Ire. Mo ní kí n fi ìṣẹ́jú yìí kí n fi kí Chief Sunday Igboho pé wọ́n kú iṣẹ́ takuntakun tí wọ́n ṣe lẹ́nu lọ́lọ́ yìí. Mo kí wọn, mo kí gbogbo àwọn tí wọ́n kọ́wọ̀ jọ rìn lọ sí inú igbó tí wọ́n ti lọ mú àwọn Fúlàní yẹn, tí wọ́n ti lọ rọ́ wọn jáde. A rí gbogbo ohun tó ṣẹlẹ̀ níbẹ̀. Mo sì dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ fún iṣẹ́ akíkanjú ọmọ akin èyí tí a pè wá, òun náà ni a jẹ́. Bákan náà ẹ̀wẹ̀, nínú fọ́nrán yìí, mo fẹ́ fi àwọn ọmọ àlè kan hàn wá kí àwa fún ara wa ká wá gbé wọn lé òṣùwọ̀n, ká wá fi mọ̀ wípé iye àwọn tó ń tún ìlú ṣe wọn kì í ju bíi ìdá 15. Ìlú Amẹ́ríkà tá a wà yìí, àwọn tó ń tún ṣe wọn kì í ju ìdá 15. Ìwọ tó pera rẹ ní ọ̀dọ́ ọ̀dọ́ langba tó jẹ́ pé òun dúró de owó olóṣèlú tó ta ògo ẹ̀, àtọmọkùnrin tí mo fẹ́ fi hàn wáyé tó ta ògo ẹ̀ fún Tinubu. Tinubu fún ara ẹ̀ ti mọ̀ wípé òun ti tẹ́, ó ti tẹ́ lọ́wọ́ gbogbo ènìyàn. Àwọn Fúlàní dẹ̀ máa fi ṣe súyà gẹ́gẹ́ bí wọ́n ṣe fàwọn kan ṣe súyà nínú àwọn ìran Yorùbá tẹ́lẹ̀ ni. Wọ́n ti gba gbogbo ilé, wọ́n ti gba gbogbo oko. Ọ̀kadà tí wọ́n gùn káàkiri yẹn, ìbọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan ló wà ní ọ̀kadà yẹn. Wọ́n mọ̀ọ́mọ̀ wá bà education wa jẹ́. Ojú Tinubu ó wà ń bẹ̀, ó kó gbogbo ìkókó sápò ẹ̀. Ojú ẹ̀ náà ni gbogbo àwọn ibi tí owó ti ń wọlé sí ilẹ̀ Yorùbá. Àwọn Haúsá yìí ló ṣe lọ́gàlọ́gà ń bẹ̀. Most of ibi tí embassy wa wà, àwọn ambassadors tó wà ń bẹ̀, àwọn Haúsá Fúlàní ni. Primary six certificate ló wà lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ nínú wọn. Èyí tó wà ní ti US mi báyìí, ó ti fẹ́ kú tán, 80 ọ̀pọ̀lọpọ̀ nínú wọn. Nítorí náà ńkọ́, Tinubu àti ọmọ àlè ọlọ́mọ àlè tí mo fẹ́ fi hàn wá ẹ̀, ká wá fi wé Chief Sunday Igboho ní nǹkan tó sáré ṣe tẹ̀yìn gan máa rí tẹ̀lé ti gbọ́. So ó wá yà á yà, ó máa jẹ́ ohun ìbànújẹ́ kí àwa táwa lókòkun ká máa gbìyànjú tọ̀sán tòru, ká máa sùn, ká máa wò wípé kí a lè kó àwọn ọmọ èèyàn wa kúrò ní àti ìran tó ń bọ̀, ká jáde kúrò nínú ìparun àti ìpayín keke. Kí ẹ̀yin ọ̀dọ́ kan kẹ̀dẹ̀ jókòó sórí BB Naija, kẹ̀ máa wá, kẹ̀ máa vote pẹ̀lú ₦50 yín, kẹ̀dẹ̀ tún máa ra data, kẹ̀ máa wá béèrè owó lọ́wọ́ àwa tá a wà ń lu òyìnbó pé ẹjọ́ ẹ send owó sí mi, ẹ̀gbọ́n ẹ̀ẹ́dẹ̀ ṣe fún ìbára lẹ́ wá ń ṣe kiri. Kọ́kọ́rọ́ orí yín ti kú. Irú yín kẹ̀dẹ̀rẹ́ tẹ̀ ń tẹ̀lé olóṣèlú kiri, ẹ̀yin ni wọ́n ti ra iye yín, torí pé màálùú tó ti lò fún yín kò jẹ́ kí iye yín ó ṣí. Pẹ̀lú ọmọkùnrin tó ń fọwọ́, tó ń fi ọwọ́ tó fi nu àgbọ̀n, ọmọ àlè ọlọ́mọ àlè, ọmọ àlè ni ẹ́, tó ń fi ọwọ́ nu àgbọ̀n, tó wá ń fi, tó fi MC tó fi ń wé Ìgbòho. You are a bastard, you are a bastard. MC jẹ́ pé ìbò ló ń jí gbé, àìmọye òkú àwọn ọmọ Yorùbá tó wà lọ́rùn wọn àti Tinubu. What are you talking about? Ẹ ṣé ẹ̀yin èèyàn mi, ẹ má bínú nítorí pé kì í ṣe orí live program ni mo wà. Mo máa fi hàn wá kó ní kálukú kẹ́ wá comment. Ẹ̀ ń tèpè tọ́sí kẹ́ fi pè ránṣẹ́ sí, ẹ̀ ń tàdúrà tọ́sí kẹ́ fàdúrà ránṣẹ́ sí lórí fọ́nrán tí mo ṣe jáde yìí. Àròpọ̀ eré o, àyọkúrò ebi o, ẹ máa bá wa kálọ.
Ìbà MC Olúọmọ, ìbà MC Olúọmọ kò ní bàjẹ́ fún wọn. Tó bá máa destroy odindi ayé, wọn ò ní sọ̀rọ̀ ẹ ní gbọ̀kan lẹ́nu wọn. Àwọn kan wà bẹ́ẹ̀ Nàìjíríà bẹ́ẹ̀ yẹn. Tí MC bá máa fi ìyà jẹ gbogbo odindi ayé, kò ẹ ní gbọ́ lẹ́nu ẹ̀. Simple and delicate. Ìbà MC Olúọmọ, ìbà MC Olúọmọ kò ní bàjẹ́ fún. Tí MC bá máa fi ìyà jẹ gbogbo odindi ayé, kò ẹ ní gbọ́ lẹ́nu ẹ̀.
Bí mi ó tún wá kó bá MC Olúọmọ. Mo ti download fídíò yẹn, mo máa kọ́ tẹ̀. Ó ní Alágbára bíi Sunday Igboho wọn ń sọ̀rọ̀, ó lẹ́mí MC Olúọmọ ó ló lè pa gbogbo èèyàn tó wà nílùú, kò sì ní sọ̀rọ̀. Is that a compliment? Is that a compliment? Is that a compliment for MC Olúọmọ? Ó ní alágbára ni, ó ní bó ṣe dákẹ́ yẹn kò ń sọ̀rọ̀, olólùbọ̀ tó lè pa gbogbo èèyàn ní Nàìjíríà. Bàbá yóò mọ̀rọ̀ sọ o wípé òun lóògùn lóògùn, ah, ó ní bá MC Olúọmọ, ó ní kò ní sọ̀rọ̀, ó ló lè pa gbogbo ará ìlú. So that is an indication you going oúnjẹ ballot boxes. That is an indication gbogbo àwọn tí wọ́n máa ń kó àwọn opponents wọn tí wọ́n máa ń kó ní during ìdìbò MC Olúọmọ. You said it.
A wà ní ìlú Kìṣí níbi tí this is Chief Sunday Igboho on the move. À ń lọ sí ibi tí àwọn Fúlàní tí wọ́n wà ní ìlú Òkè Ògùn pẹ̀lú àwọn Nigerian Army and Security Agency. No, no, onípípọ́n show, onípípọ́n show. Koiki Media bringing the world closer to your doorstep. Chief Sunday Igboho àti àwọn ọmọ ogun wọn, a wà ní ìlú Kìṣí láti lọ sí ibi tí àwọn Fúlàní, àwọn bandits yẹn tó ti ń da àwọn ọmọ ilẹ̀ Yorùbá ní àmú. Àwọn Nigeria Army and Nigeria Police and Civil Defence and Security Agency, they are also here with us. So we are on our move to the bush.
Let's follow this. But now, the only thing we want to do
Ẹ jẹ́ fàmí sókè. Gbọ́dọ̀ mi bíi méjì mélòó lẹ fẹ́ bá àwọn ọmọ Yorùbá sọ, pàápàá jùlọ ohun tí ẹ kò láti aago 5 ìrọ̀lẹ́ àná títí di wákàtí?
Nǹkan tí mo fẹ́ bá àwọn ọmọ Yorùbá sọ ni pé á láti ṣe ara wa lọ́kàn, ká mọ̀ jẹ́ káwọn Fúlàní herdsmen kí wọ́n take over gbogbo ilẹ̀ bàbá wa lọ́wọ́ wa. Ẹ̀nà láti dúpẹ́ lọ́wọ́ àwọn vigilante Kìṣí, ìyẹn ká dúpẹ́ lọ́wọ́ Nàìjíríà Army gidigidi gan, because kò easy láti bí ọjọ́ tán ti wà ń bí tán ti ń ṣiṣẹ́, bàbá náà láti fọwọ́ kún wọn. Látòrò àná láti wà ń bí àrí pé kò easy rárá rárá. À ń láti dúpẹ́ gidigidi lọ́wọ́ Nàìjíríà Army so fún ìrànlọ́wọ́ tó ń ṣe fáwọn vigilante wa ní Kìṣí láti gbà wálẹ̀ lọ́wọ́ àwọn Fúlàní herdsmen tó ń disturb àwọn bàbá, tó ń rape wọn, tó ń kidnap wọn lù wá. So àdẹ̀wọ́n láti yin àwọn vigilante Kìṣí gidigidi pẹ̀lú gbogbo Ìrẹ́pọ̀dún local government, pẹ̀lú gbogbo èdè àmẹ́fà. A dúpẹ́ lọ́wọ́ alága wa local government wa. So ká dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gómìnà Ọ̀yọ́ State, Engineer Olúṣèyí Mákindé, fún support àwọn náà support àwọn vigilante wa ní Ìrẹ́pọ̀dùn láti láṣeyọrí láti lè lé gbogbo àwọn Fúlàní herdsmen tó ń Ìrẹ́pọ̀, àwọn Fúlàní Ìrẹ́pọ̀dùn tó ń ṣe jàǹbá fáwọn èèyàn wa yìí. A ní láti dúpẹ́ gidi. Mo fẹ́ kí gbogbo ọmọ ilẹ̀ Yorùbá pátápátá káàró jíire Ká yin àwọn vigilante Ìrẹ́pọ̀dùn gan ni o, wọ́n ṣiṣẹ́ gidi. Ìrẹ́pọ̀, Ìrẹ́pọ̀, ká dúpẹ́ lọ́wọ́ wọn gidigidi. Ká dẹ̀ kí kábíyèsí wa Ìbà Òkìsí fún support tiwọn náà lórí àṣeyọrí iṣẹ́ ribiribi táwọn vigilante Ìrẹ́pọ̀ ṣe lórí àwọn Fúlàní herdsmen yìí, torí pé iná bá débẹ̀ ló mọ̀. Àwa tá a wọnú gbóńbí la mọ iṣẹ́ tí a mọ tí ń ṣẹlẹ̀ ń bí. A gbọ́dọ̀ yìn wọ́n, ká yìn wọ́n, ká dẹ̀ gbósùbà fún wọn láti lè jẹ́ pé kí orí ẹni tó Yorùbá ní pé kúṣẹ́ òun ní móríyá, kúṣẹ́ ní móríyá o. Gbogbo àwọn ọmọ Yorùbá, ẹ̀yà síra lọ́kàn o. Ẹ má jẹ́ káwọn Fúlàní herdsmen yìí kún gbalẹ̀ baba lọ́wọ́ o. This is our land, ilẹ̀ baba lélẹ́yìn náà. Kẹ́yìn ká jókòó ká mọ sọ pé kíní kan ṣe kẹ́nìkan wá dé láti ibìkan kó wá máa tó àyè pé ìlú wọn náà ti ń ṣe kọ̀ọ̀kan wa bọ̀ nílẹ̀ baba wa, lórí ilẹ̀ baba wa, àgbọ̀rọ̀ nífàyè gbárù ẹ̀, ànífàyè gbárù ẹ̀ rárá rárá. Kò sí tọ́jọ́ á ń láti jáde kí gbogbo wa jígìrì ká jọ wọnú igbó tira wa, ká mọ́ fàyè rú ẹ̀ lẹ̀. So adúpẹ́ dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin vigilante Ìrẹ́pọ̀dùn gidigidi gan. Ọlọ́run ò ní jẹ́ kí ojú ó tì yín nígbà tí iṣu yẹn bá jiná, tọ́lọ́ bá ṣe tí gbogbo nǹkan bá rí bá ṣe kó rí ta fẹ́ kó rí, òun ní wá ẹnì kankan wá tì. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn Nàìjíríà mi wa tí wọ́n fẹ̀mí ara wọn lẹ̀ torí láti wá kojú Fúlàní tí ń gbé bọ́ burúkú lọ́wọ́ kò í sí o. A láti dúpẹ́ lọ́wọ́ àwọn àmì Nàìjíríà àmì náà dáadáa, ká yìn wọ́n tí wọ́n tẹ̀lé wa, tí wọ́n dẹ̀ ṣiṣẹ́, àwọn náà ṣiṣẹ́. But gbogbo nǹkan láyé tọ́lọ́run ni, because ẹ̀yin tẹ́ fẹ̀mí ìbọn tẹ́yin gbé lọ́wọ́ tí ìbá ẹgbẹ́ tọ́lọ́ bá gbà fún pẹ̀lú ìbọn táwọn Fúlàní yẹn gbé bí wọ́n bó òun náà lájọ rí yẹn kó tán gbé lọ́wọ́ yẹn so easy ni. Aláti kọ́lọ́mọjẹ́ mi yóò bọ́ báyìí, kọ́lọ́mọjẹ́ mi yóò gùn. Ẹni ẹlẹ́ni ò ní jẹsẹ́ yín, ẹni ẹlẹ́ni kò ní jẹsẹ́ yín. Iṣẹ́ tẹ̀ ẹsẹ̀ yín lẹ́jẹ̀, iṣẹ́ tẹ̀ ẹsẹ̀ yín lẹ́jẹ̀. Adúpẹ́ lọ́wọ́ yín gan o, adúpẹ́ o, torí pé tí ó bá sẹ́yìn ohun táwọn wí kọ́ la máa wí. Ojú títí Yorùbá ń bì báyìí náà, tí Yorùbá yẹ kọ́ lọ́n gbèrú yín dìde tẹ́lẹ̀ jẹ́ pé gbó lọ́wọ́ ẹnìkankan láì gba nǹkan kan lọ́wọ́ ẹnìkankan. Èmi náà tí mo déra tí mo wá, mi gbà kọ́bọ̀ lọ́wọ́ ẹnìkankan. Ẹnìkankan kò lè jáde kó lóun fún mi lówó àbóun fún mi 10 kọ́bọ̀. Mo wo pé mo fẹ̀mí ara mi lẹ̀ fọmọ Yorùbá ni ojú ògbọ́dọ̀ tí Yorùbá bẹ́ẹ̀ náà sì fẹ̀mí ara lẹ̀ tẹ́ fi tọ́lọ̀ fi lò yín láti kápá àwọn Fúlàní wọ̀nyí burúkú wọ̀nyí. Tọ́lọ́run ní jójó tì í, ẹni ẹlẹ́ni ọ̀dẹ̀ tó ní jẹsẹ̀ yín lẹ́ẹ̀kan sí, iṣẹ́ tẹ̀ ẹsẹ̀ yín lẹ́jẹ̀ ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá kọ̀mándà wa, ẹ̀ ní jábọ́ láéláé, ẹ kó wa jẹ pẹ́pẹ́pẹ́pẹ́. Bàbá wa Amúkòkò, ẹ kó wa jẹ pẹ́pẹ́pẹ́ láti Ọlọ́run, ẹ̀ ní jábọ́, ẹ̀ ní kú fún wa báyìí, torí pé tí a gbọ́dọ̀ lẹ́nìkan tí ó já síwájú tí ó mọ darí wa. Ẹ̀ á láti dúpẹ́ lọ́wọ́ yín torí pé ẹ̀yin ni adarí wa ní Ìrẹ́pọ̀dùn bí ẹ̀yin lọ́lọ́run lò tí ẹ̀yin kan rìn báyìí, ẹ̀yin kan rìn báyìí sọ̀rọ̀ láti kápá àwọn Fúlàní wọ̀nyí. Ẹ̀yin ní kú máa lójú nígbà tí ṣe ẹ bá jiná, ẹnìkan kò ní wá yín tì pẹ̀lú ògo Ọlọ́run. Mo mọ̀ pé ìtẹ́sẹ̀ yìí o, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ inú ẹ̀ dùn torí pé orí ẹ̀ dẹ̀ yá, orí gọ́vnà Ṣèyí Mákindé inú ẹ̀ dùn. Ọlọ́mọdé mi rè ọbọ̀ báyìí, Ọlọ́run jẹ́ kó àjẹpẹ́ mọ́dẹ mọ̀ pé láìpẹ́ láì jìnnà yóò ràn ní sí yín, gómìnà ọ̀rìn ní sí yín tí ó dúpẹ́ tí ó ṣe dànsákì ọmọba lágbára Ọlọ́run. Ẹni ẹlẹ́ni wà ní jẹsẹ́ yín gbogbo àti ọba arìn ní sí yín, ẹnìkan àní pé ẹnìkan ti kúnnu wa láti Ọlọ́run. Èyí tẹ́ ṣe arẹ́fọ́ ara yín gbàṣẹ́ yín lágbára Ọlọ́run. Olùpẹ̀ adúpẹ́ lọ́wọ́ tiẹ̀ náà, olùpẹ̀ adúpẹ́ lọ́wọ́ ẹ̀. Sunday Rúmọlẹ̀, ojú òní tí ọ láéláé, Sunday to Sunday, ìfàlà.